Aláròye máa wí o.
Aláìnítìjú àti òpùrọ́ làwọn ọmọ ẹgbẹ́ APC lọ́sùn, ẹgbẹ́ ALGON ló sọ bẹ́ẹ̀. Àwọn alága ìjọba ìbílẹ̀ pẹ̀lú àwọn kánsẹ́lọ̀ wọn lábẹ́ àsíá ẹgbẹ́ Peoples Democratic Party nípìnlẹ̀ Ọ̀sùn ti sọ pé aláìnítìjú àti òpùrọ́ ní gbogbo àwọn tí wọ́n ń pe ara wọn ní alága nínú ẹgbẹ́ APC. Àtẹ̀jáde kan tí alága wọn, Ọ̀nàrẹ́bù Sharafadeen Awótúndé, àti akọ̀wé Ọ̀nàrẹ́bù Lukman Afọlábí fi síta sọ pé ìwà aláìlójútì ní ìfẹ̀hónúhàn kan tí àwọn èèyàn ọ̀hún ṣe láìpẹ́ yìí. Wọ́n ní báwo ni ẹgbẹ́ tó ń pariwo pé àwọn ti rí owó ìjọba ìbílẹ̀ gbà látọ̀dọ̀ ìjọba àpapọ̀ yóò tún ṣe fọ́n sójú títì tí wọ́n ń sun ẹkún egbére káàkiri pé ṣe ni kóòtù fẹ́ẹ́ dí àwọn lọ́wọ́ iṣẹ́ mèremère tó yẹ káwọn máa ṣe fáwọn aráàlú. Àwọn alága ẹgbẹ́ PDP yìí sọ pé gbogbo ọ̀nà tí àwọn All Progressives Congress yóò fi tán Gómìnà Adeleke ní sùúrù ni wọ́n ń wá láti lè jẹ́ kí wàhálà ṣẹlẹ̀ nípìnlẹ̀ Ọ̀sùn, ṣùgbọ́n àìsọ̀rọ̀ gómìnà ti kó àìbalẹ̀ ọkàn bá wọn. Àtẹ̀jáde náà ṣàlàyé pé fún odidi oṣù 14 báyìí ni àwọn ayédèrú alága àti kánsẹ́lọ̀ látinú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti fìdí pagbá sí ṣèkẹtéríàtì ìjọba ìbílẹ̀ káàkiri lọ́sùn. Wọ́n ń pagidínà àwọn iṣẹ́ ìdàgbàsókè tó yẹ kí àwa alága tí àwọn aráàlú dìbò yàn máa ṣe, síbẹ̀ a kò sọ̀rọ̀. Láìpẹ́ yìí ni wọ́n ń pariwo káàkiri pé àwọn tí ń gba owó tó tọ́ sí àwọn alága ìbílẹ̀ eléyìí tíjọba àpapọ̀ gbẹ́sẹ̀ lé tó lòdì sófin, síbẹ̀ a kò bá wọn jàǹpátá nítorí a mọ̀ pé bí irọ́ bá lọ lógún ọdún, òtítọ́ yóò bá a lọ́jọ́ kan ṣoṣo. Ó wáá yà wá lẹ́nu bí wọ́n tún ṣe fọ́n sí ojú pópó láìpẹ́ yìí tí wọ́n láwọn fi ẹ̀hónú hàn níwájú ilé-ẹjọ́ gíga nílùú Òṣogbo. Wọ́n ní kóòtù kò gbọ́dọ̀ gbọ́ ẹ̀sùn tí a fi kan àwọn aláṣẹ báǹkì UBA tí wọ́n ń hùwà kò sẹ́ni tí yóò mú mi. Ẹ gbọ́, kí ló kàn wọ́n nípa kóòtù? Ṣé wọ́n fẹ́ẹ́ kó àwọn adájọ́ ní papá mọ́ra ni? Tí wọ́n bá mọ̀ pé àwọn ní ẹjọ́ àti ẹ̀rí tó yanrantí, kí ló dé tí wọn kò fẹ́ẹ́ fààyè gba kóòtù láti ṣiṣẹ́ wọn? Ohun kan tó dájú ni pé àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀sùn ti pinnu, wọ́n sì ti ṣetán láti tún Gómìnà Adeleke yàn lọ́jọ́ 15 oṣù kẹjọ ọdún yìí. Kò sẹ́ni tí yóò fẹ́ kí ìmọ́lẹ̀ tó ń tàn lọ́sùn di òkùnkùn. Bákan náà ni àwa alága kanṣu káàkiri lọ́sùn pẹ̀lú àwọn kánsẹ́lọ̀ wa ti pinnu láti ṣiṣẹ́ takuntakun pẹ̀lú Gómìnà Adeleke láì fi ti onírúurú ìgbésẹ̀ àtakò tí ẹgbẹ́ òṣèlú APC ń gbé lójoojúmọ́ ṣe. A máa rí i pé gómìnà jáwé olúborí fún sáà kejì rẹ̀ lọ́fíìsì. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.